Salamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Suratu Duha pẹ̀lú ìtumọ̀. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Wadduha wal-layli idha saja. Ma wadda'aka rabbuka wa ma qala. وللآخرة خير لك من الأولى ولسوف يؤتيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله مولانا العظيم. سورة الضحى والضحى Ọlọ́run ní mo búra pẹ̀lú yálẹ̀ta. Wàdùhà Ọlọ́run ní mo búra pẹ̀lú àsìkò gbàtà kíwàlùhà. Wàdùhà Ọlọ́run ní mo búra pẹ̀lú àsìkò tá a lọ kí ìdílé ya. Wal-layli idha saja. Kí ló ṣe tí Ọlọ́run fífi àwọn nǹkan wọ̀nyí búra? Ọlọ́run lòun ní nǹkan kàkà tóun ń ṣe ń bẹ̀ ọ̀pọ̀ àmọ́fẹ́yìn ọmọ Ádámà. Wal-layli mo tún búra pẹ̀lú òru idha saja nígbà tó bá ṣe rọ́rọ́rọ́ tó sì bo gbogbo nǹkan mọ́lẹ̀ pẹ̀lú òkùnkùn rẹ̀. Kí ló ṣe tí mo yẹ fi wọn náà ṣe pé Ọlọ́run ni mo ní tí ń ṣe ń bẹ̀. Ma wadda'aka rabbuka wa ma qala. Wàá ṣáájú ẹ̀dá. Ìṣẹ̀lẹ̀ tó mú aṣọ tíra ìṣú àyíkalẹ̀ nítorí ẹ̀ ni pé ní nǹkan bíi ijọ́ 15 àbógójú ẹjọ́ àbógúnjọ́ a dá iṣẹ́ ríran láàárín àwa pẹ̀lú rẹ̀ tá àjẹ́ Jìbìrìlù ó mú iṣẹ́ wá bá ọ. Àwọn kèfèrí àwọn ọ̀tá wọ́n ń wá ń yọ̀ pé ìhín kọ̀tán gúlégúlégúlégúlé rẹ̀ Ọlọ́run náà mi ń sẹ́ Ọlọ́run náà ń sẹ́ sí mi kọ̀tán náà ni òjíṣẹ́ Ọlọ́run wá bá a ní Ọlọ́run kọ́ ọ lẹ́nìyẹn Ọlọ́run pátì nìyẹn ọmọ tó sọ Ọlọ́run lọ́fà tí súrà yìí wá bá wọ́n sí Ọlọ́run. Wọn nẹ́bì máa wadda'aka rabbuka wa ma qala èmi ọba wa ní Muhammad èmi tí mo dá ẹ tí mo tọ́jú ẹ tí n sì ń ṣètò rẹ tí mo sì mọ̀ bọ́rọ̀ yóò ti parí sí dáadáa ẹ máa wadda'aka Ọlọ́run ni wọ́n dá ẹ ní gbére ìní pé mo fi ọ́ lẹ̀ pé ó dìgbà kan ná kí n tó yà sí ọ wọ́n máa kàlà mo sì ẹ̀kọ́ lẹ̀ ìyẹn ò lè wáyé Ọlọ́run kò ní ṣẹlẹ̀ mo torí èyí ń dá wa ṣáájú ẹ̀dá. Àwọn tí wọ́n ń sọ tí wọ́n ń sọ àyè mọ̀ ní mú wọn sọ bọ́ báyà wọn mọ̀. Walal akhiratu khairun laka minal ula. Walal akhiratu Ọlọ́run ni mo búra wàláhì ìgbà míì tí ń bọ̀ ìgbà míì tí ń bọ̀ wá khairun laka yóò wúlò yóò ṣàǹfààní yóò lálùbáríkà fún ọ minal ula jùgbà àkọ́kọ́ tó ọkọ́ lò lọ. Àwọn àfáà ní Ọlọ́run tó tọ́ka sí pé walal akhiratu ọjọ́ àlìkìyàmà àwọn ètò tá a fẹ́lẹ̀ fún ìgbádùn ọ̀run rẹ khayrun laka minal ula yóò wúlò fún wa ṣáájú ẹ̀dájọ́ ayé ń bí lọ báyé ní tí wọ́n lè dáa tó yẹ̀yẹ́ nínú àlìkìyàmà fún ọ. Torí bẹ́ẹ̀ òun la fi fẹ́ẹ́ fi ń tọ́dà bíi pé àwọn ọ̀tá yìí ó ní nǹkan sí ọ sọ sí ọ la náà lójú ọ̀sẹ̀lẹ̀ díẹ̀ ó sì ti parí nìyẹn. Àwa la mẹ̀tò tá à ń ṣe. Wala sawfa yutika rabbuka fatarda. Wala sawfa yutika rabbuka fatarda. Wọn nẹ́bì gbogbo nǹkan bá ń rí lóhun àìsè rí àti nǹkan bá ń gbọ́ lóhun àìsè gbọ́ fọkànbalẹ̀ jẹ́nu rí ó dùn máa yọ̀ ọ́ lẹ̀ wá ṣáájú ẹ̀dá tó bá dàrí kíyámà á sì nǹkan dáadáa pẹ̀lú rẹ̀. Yẹ̀yẹ́ la ṣayé fún ọ akàṣẹ́ nínà jù ni ọ̀hún ni a sì tó lẹ̀ fún ẹ. Lal akhiratu khayrun laka minal ula wala sawfa yutika rabbuka fatarda.
Ọ̀run ó wúlò jáde lẹ fún ẹ. Wala sawfa yu'tika rabbuka fatarda. Wà nẹ́bì, Ọlọ́run ó sì ti ṣètò ní tí ó bùn ọ́ lẹ̀, yóò bùn ọ ní nǹkan ńláńlá wa ṣáájú ẹ̀dá. Fatarda, inú rí ó dùn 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 dùn, ó ní rẹ́ ni pé èyí náà tó wà ṣáájú ẹ̀dá. Lẹ́yìn náà, alam yajidka yatiman fa'awa wa wajadaka dallan fahada wa wajadaka ailan fa'aghna. Fa amma al-yatima fala taqhar wa amma as-sa'ila fala tanhar wa amma bi ni'mati rabbika fahaddith. Amma al-yatima wa nabi, alam yajidka yatiman, ǹjẹ́ kìí ṣe pé Ọlọ́run ló sì orí Ọlọ́run rí ẹlẹ́ni tí ò ní baba, ó sì wù ú sí ọ bẹ́ẹ̀ kọ́ ọmọ ní baba, ẹ̀yìn ní baba láti kékeré, kọ́ ọmọ ma baba rẹ, kọ́ ọmọ ní baba òun ní òpè ọ ní ọ̀bọ ọmú. Ọlọ́run ní gbóhùn tí kò ṣe bẹ́ẹ̀. Fa áwá, ó sì fi ọ́ tẹni tí ó tọ́jú rẹ, ó sì pẹ̀lú rẹ, ó ṣètò fún ọ nípa owó àdíjà àtàwọn àrànṣe míì tí mo mú bọ tí òjò ọmọ kára àìlá látìlẹ́yìn kan yàtọ̀ tèmi Ọlọ́run. Ọlọ́run ní mo ṣe bẹ́ẹ̀. Wajadaka lọ́ọ̀lá fàhàdà. Ọlọ́run ní mo ṣe bẹ́ẹ̀ mi náà mo ṣe wà nábì lọ́ọ̀lá lẹ́ni tó wà láàrin àwọn akọ̀mọ̀kan. Fàhàdà fàhàdà ká. Ọlọ́run ní mo sì tọ́ ẹ sọ́nà, mo yọ̀wọ́ láàrin wọn fódà ọ̀jọ́ wọn mọ́, òrí bí wọn, ó dàbí pé àárín wọn náà kò ti kú. Èmi mo ṣe bẹ́ẹ̀. Wajadaka ailan fagina. Lẹ́yìn ìgbà tó jẹ́ pé ní mo ti ṣètò lórí pé ò ní bàbá, mo fi ọ́ tẹ̀ntọ́ àmọ́ gbọ́dọ̀ rẹ̀ bí ẹ̀gbọ́n bàbá ní, bí bàbá bàbá ní, mo ṣètò gbogbo wọn yẹn. Mo sì ṣètò, mo rí pé ní láàárín àwọn kọ̀mọ̀kásí kan ni mo ti gbé ọ jáde, mo tọ́ ẹ sọ́nà, ó yàtọ̀ fún ọ nípa gbogbo dáadáa. Wajadaka ailan fagina. Ọlọ́run lèmi náà mo sì rí, mo sí ẹ ní island, mo fi ọ́ sáàárín kò sí àjẹ, kò sájẹsẹ́kù, àárí jẹ ni àmọ́ kò tí ì ṣẹ́kù, mo fi ọ́ sáàárín wọn pé kò sí nǹkan lẹ̀ tó bẹ́ẹ̀. Fáàgìnà, Ọlọ́run mo sọ ọ́ dolówó, mo sọ ọ́ dọlọ́rọ̀, mo ọ̀rọ̀ ẹ lọ́rọ̀ pẹ̀lú owó àdíjà. Èmi mo ṣètò bẹ́ẹ̀. Àdíjà náà tó ní ọmọ àbò wá bí owó òun, òun gbé fún ẹ kọ́ ọjọ́ kan òun kó ọmọ àfọwọ́ náà ṣètò nípa tẹ̀sìn Ọlọ́run kò dá sí, èmi ni mo ṣe é. Fàmàlì yatima fala takahari fàmà sáìlà fala tanhar fàmà binimati rabbika fahaddith. Fàmàlì yatima, torí bẹ́ẹ̀ kó o rí gbogbo ẹni tí ẹ̀ bá ní baba tó bá kágò sí wọ́n sí Ọlọ́run, la taqhar, májàrá ó ní tó bá sì lè dáwọ́ pẹ̀lú rẹ̀ pọ̀ ní nǹkan tiẹ̀, mọ́jọ́ ọ́ dàbí pé ní òun lò ló mojú ẹ lọ. À ń bèlè wà níbi òkúkú ní í ṣe bẹ́ẹ̀. Má ṣe ṣe bẹ́ẹ̀ o. Wa amma as-sa'ila fala tanhar, amma al-yatima fala taqhar. Wà nábì, gbogbo ẹni tó bá jẹ́ pé kò ní baba, gẹ́gẹ́ bá a ti ṣètò tiẹ̀ náà, la taqhar, má jò ó sí pé ìlò kọ̀sẹ́ni tí ó bí wa ó pàwọ́ rẹ̀ pọ̀, gẹ́gẹ́ bá a ti ṣe ọ́ ìgbà tó wà lóyún oṣù 2, ìgbà náà tó wà lóyún oṣù 2 nínú ìyá rẹ̀, bàbá rẹ̀ jáde, ó lóun rìnrìn àjò lọ, ti lè wá darí dé kó wọn wá kó ọmọ tó jẹ́wọ́ tí ọba jásí bíbí, kó wọn rí nǹkan ohun bàbàrà ṣe lóhun ayọ̀ fáwọn ẹgbẹ́ òun. Ṣùgbọ́n ó débi tó jìnnà díẹ̀, níbẹ̀ láàárẹ̀ ti dé sí bàbá náà, bàbá náà jáde láyé. Oyún òye òkúkú tóbi bá bàbá rẹ̀ bẹ̀ńlẹ̀ kábíyẹ lójú ẹ̀ kátẹ̀ tó pọ̀ gbọ́jú bá. Ọlọ́run láwa la mẹ̀tò tá a ṣe tí ọba ẹ̀ mú la fi ṣe bẹ́ẹ̀. Torí bẹ́ẹ̀ tara tiẹ̀ gan kọ́ gbọ́n kó o sì kẹ́kọ̀ọ́. Ammal yatima fala taqhar, gbogbo ẹni tí ó bá ní baba, fala taqhar, wà nábì mọ́jọ́ jẹ́ pé ohun tí ó dàbí agbára ó dàwọ́ rẹ̀ pọ̀ lórí rẹ̀.
Wa amma sa'ila fala tanhar. Ẹnikẹ́ni tó bá wá dé wá béèrè ntí o yé fala tanhar. Gbogbo orú ìdíwọ́ tó lè ní fún sùúrù pọ̀ ń bọ̀ ni ò gbọ́dọ̀ jánu mọ́. Abíyá máa ń sa ìdá fala tanhar. Ẹnikẹ́ni tó bá dé ọwọ́ àtọrọ bó ti wò ó lè tó ń lé rẹ̀ sọ́wọ́ abáyé náà fala tanhar. Má jagun mọ́ kó máa bára ẹ lọ bára ẹ dà sọ́wọ́n yìí. Wà ní bá bíbẹ́ o. Má sì pé ní nígbà tí ọ̀sán ń ṣiṣẹ́ kí lòru ń wò. Wà ṣáájú ẹ̀dá mọ̀ bíbẹ̀. Wa amma bi ni'mati rabbika fahaddith. Wa amma bi ni'mati rabbika fahaddith. Wà ṣáájú ẹ̀dá. Lẹ́yìn náà gbogbo ohun tó bá ṣẹlẹ̀ nípa oore tó mo ṣe fún ẹ fi yìn mí fahaddith máa sọ́n pẹ̀. Báyìí lọ́lọ́ ń ṣe mí, báyìí lọ́lọ́ ń ṣe mí, báyìí lọ́lọ́ ń ṣe fún mi. Nínú ẹ̀ náà ni ànábì náà fọ́ sọ̀yà ọlọ́ọ̀tọ́ nínú àwọn ọmọ ádámà lèmi náà wà, ṣùgbọ́n tó bá dàrí kíyámà gbogbo ẹ̀yin ọmọ ádámà, ọkùnrin yín àtobìnrin yín àti bàbá ara yín náà ádámà, tó bá dàrí kíyámà wọ́n wà lábẹ́ abẹ́ ọ̀págun mi tọ́lọ́ wọn gbé fún mi. Wọ́n wà nínú èmi gan lẹni tá a wà á pè pé gbogbo tó bá díjú ń bi ọ̀rọ̀ yín kí n lọ yanjú ẹ̀. Aṣáájú ẹ̀dá sọ bẹ́ẹ̀. Nínú àwọn ohun ògbórí Ọlọ́run hàn náà. Wa amma al-yatima fala takhar, wa amma as-sa'ila fala tanhar, wa amma bi ni'mati rabbika fahaddith. Amma al-yatima, gbogbo ẹni tó bá jẹ́ ọmọ òrukàn tí ò ní bàbá fala takhar, má borí ẹ̀. Wa amma as-sa'ila fala tanhar. Àwọn tó bá wá tọrọ la tanhar, má jánu mọ́ wọn bí ọba tí ì sílẹ̀ ọlọ́lọ́run fẹ́ mú wá náà. Wa amma bi ni'mati rabbika fahaddith. Bákan náà gbogbo nǹkan bá ṣẹlẹ̀ níbi oore Ọlọ́run tí ń ṣe fún ẹ, èmi Ọlọ́run ọba wa nábì, gbogbo oore tí ń bá ṣe fún ẹ fahaddith, fi sọ̀rọ̀, nǹkan má fi sọ̀rọ̀. Kẹrù ó fo oore Ọlọ́run ọba tó bá ṣe fún sọ̀rọ̀, ó yẹ Ọlọ́run ọba rẹ̀ ni. Kéèyàn ó sì yẹn lọ́run lórí oore tọ́lọ́run bá ṣe fún ìwọlẹ́kùn mí ni. Kálẹ̀kùn oore Ọlọ́run ó sì dé báyẹn náà ní ń jásí pé ní ń dáa fún ni. Ọlọ́run sọ báyìí fún ànábì. Nínú òfin sọ̀rọ̀ oore Ọlọ́run tọ́lọ́run ṣe fún náà ni ànábì ń fọwọ́sọ̀yà báyìí pé tawassalu bi jahiya fa inna jahiya inda Allahi azim. Ọkùnrin yín, obìnrin yín, ìran tẹ́ ẹ lè jẹ́, èdè tẹ́ ẹ lè jẹ́, tẹ́ ẹ bá ti tẹ̀lé ibi tẹ́bi ànábì gbà, tẹ́ ẹ gbà fọlọ́hún, tawassalu bi jahiya, ẹ dìgbà mọ́, ẹ fi ságà, ẹ tọ́pa iyì mi, tawassalu bi jahiya, àpálẹ̀ mi, iyì mi, ipò tọ́lọ̀ ń ṣe fún mi, ẹ fi tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Fa inna jahiya indallahi azim, fa inna jahiya, iyì mi, àpálẹ̀ mi, ipò mi, orí tọ́lọ̀ ń ṣe fún mi, azimun indallah, indallahi azim, nǹkan tó tóbi lọ́dọ̀ Ọlọ́run. Torí bẹ́ẹ̀ ńkọ́, ohun tó mi ní ànábì sọ yìí, oore tọ́lọ̀ ń ṣe fún mi, tọ́lọ̀ ni máa fi sọ̀rọ̀ náà ni mi sọ. Lórí eléyìí, ànábì ṣe bẹ́ẹ̀. Níta ànábì rìn sọ náà, Ọlọ́run gbà wọlé níjọ́ táyé ń ti ń bẹ, ó sì èdè sí yé èdè bàtáyé náà ò ní í sí mọ́. Bá a bá ti lè fi ọkà dáadáa tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run, nǹkan náà kéré ó tóbi ó wúwo fúyẹ́ ni, pẹ̀lú ìyá ànábì Ọlọ́run ó máa ṣe nǹkan náà. Lórí eléyìí, gbogbo ohun fẹ́ tiwa náà àti ìrètí táwọn wá níwájú Ọlọ́run àti fọkàbalẹ̀ àtàlùbáríkà àlékún oore wọlé àdé Muhammad wọlé abó ti ṣe fún mọ́sà jẹ́ kí nǹkan náà bọ́ sọ́wọ́ náà lọ́wọ́ rọrùn ètò ti ṣe fún àti nbẹ lọ́wọ́ Ọlọ́run mọ́jọ́ bàjẹ́ ọlá Qur'an azim ọlá Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina as-siratal mustaqim. Siratal ladina an'amta alayhim.
غير المغضوب عليهم ولا الضالين. آمين.